Ṣàṣà lárí ọmọ ya iyọ̀, ta ló yẹ torí ọ̀hún lọ́gùn lọ. Atẹ́gùn tó fẹ́ náà jò, òun ló fẹ́ yẹ fún dànù. Ìwà ẹni kò ṣeé gbé pamọ́, bẹ́rẹ̀ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa ń bọ̀. Òjò tó ṣú tí ò tí rọ̀, òun nìkan nílẹ̀ ò lè fà mọ́. Ọ̀rọ̀ yìí gàlágà jù ó ẹ̀ ó ga ó.
Mi lọ́wọ́ sílẹ̀, à ń kó ẹ̀pà nínú ilé. Mi lọ́wọ́ sílẹ̀.
Adùkẹ́. Ẹ dúró, kí ni problem tẹ́ nínú? Kí ló ń ṣe yín gangan? Mo fẹ́ mọ̀. Ṣé wọ́n ń dì yín ni àbẹ́yìn lẹ́ ń dìyàn? Because ọ̀rọ̀ yín ò yé mi. Àwọn àgbàlagbà ní má pa mí, má pa mí, má pa mí. Tó bá tó stage kan, á di ọmọ yìí má para ẹ̀. Ilé tó ẹ pa bí yín sí pọ̀ ní tí kò ṣe pọ́n ṣe gbé ẹnìkan wá láti ń gúrú wọn gbé ẹnìkan wá láti Kàfàṣà àbí bá ṣé wíwú tí wọ́n wú jù lọ ló ń gun ẹ̀yìn àbí tèwọ́ ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀ ń di ọ̀tá ọ̀sán gan. Kí ló ṣe yín náà? Ọ̀rọ̀ yín ò yé mi o. Ẹ ti ń bá àwọn ọmọ gbó ni? Ok, ẹ ti ń mu kíní codeine tó máa mu yẹn, àbí irú àwọn ọ̀rẹ́ ò lè bá rìn? Ẹ fẹ́ para yín àbí? Kò lè nà án ilé, kò lè rárá. Kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe àlàyé tí òun lọ́hùn. Gbogbo àlá ń gbàdúrà nílé ayé pé kí ọmọ rere kó gbẹ̀yìn wa. Ó lè dàbí pẹ́yìn méjì ẹ fẹ́ pa ara yín abẹ́kọ̀ọ́. Èèyàn bá gorí ilé yìí kó ló ń fẹ́ fò bọ́lẹ̀, agbégànná wò yín ni bàbá, bóyá máa wò yín ni. Bó bá ní jẹ́jẹ́ ló fẹ́ lulẹ̀ ayé, Ọlọ́run ń wú ẹran. Bó bá ní gìràgà ló fẹ́ fi lọ, Ọlọ́run bá ń wú ẹran. Ta ló kọ́ yọ̀bẹ̀ ń sinra wọn lóyún náà? So kò sẹ́ńtọ́ ẹ̀yin méjì lọ́jọ́ náwó síra yín kò le. Ẹ fẹ́ jẹ́ kí n ṣe ìyá yín ni, màá dẹ̀ ṣe big time tí mo dẹ̀ ní regret. Ẹ̀yin fẹ́ para yín kẹ́ ẹ máa lọ ní gbogbo àná là ń gbàdá pé Ọlọ́run jẹ́ kọ́ ọmọ erégbẹ̀yìn gbọ́ à. Tí wàhálà yẹn bá fẹ́ le jù, kò ná mi ní nǹkan kan, màá fẹ́ ìyàwó mi, mo ò dẹ̀ ní fẹ́ síta nílé yìí ni màá fẹ́ sí.
Ṣé mi mo ṣẹ̀yìn ni? Àwọn ọmọ ṣẹ̀yìn ẹlẹ́fẹ́fẹ́ yàwó lè.
Don't shout on me.
Ẹ má bínú, daddy. Ṣẹ̀rí tẹ dálẹ̀ láàrin mi àtọkọ mi. Ṣẹ̀rí amúnibúni ẹran òbí ẹ. Ó kù díẹ̀.
Bá àwọn ọmọ ẹ sọ̀rọ̀. Tí wọ́n bá lè bá àwọn ọmọ ẹ sọ̀rọ̀, kó bá wọn sọ̀rọ̀ bí tí abiyamọ ti ń gbọ́ ọmọ sọ̀rọ̀ tọmọ ti ń gbọ́. Sọ́ni gbàtọ́ bá para wọn sínú lẹ́ni. Àbí kí ni problem ẹ? Ok, ẹ wá sọ pé fẹ́ máa gbé mi lẹ́mìí gbóná. Màá gbé àyín àti yáyín, màá gbé yín lẹ́mìí gbóná, ẹ̀rọ Ọlọ́run á bá yín. Ẹ jẹ́ kí mi bá sókè má gbọ́. Ẹ gbà pé ẹran tó fà tí ò já. Nọ́mọ̀ ní táìtù ẹ̀.
Ẹ tún ṣe ó tún ṣe jẹ́ out of your mind. Bóyá ẹ káwọ́ yín sí kíkẹ́ di yín.
Bọ́ ṣe ń káwọ́ sókè ni. Ọmọ ò kọjá ìbáwí lọ́dọ̀ tiwa. Ibi tẹ́ máa sùn, tẹ́ máa dàgbà sí tẹ́ máa mọ̀. Tó lè lè fara obìnrin náà ṣọkùnrin.
Oníbàjẹ́ ọmọ kékeré, àfojúfẹ́ni má fọkàn fẹ́ni, àjẹkùdẹwà fún máṣe bálabàla òṣì.
Bí wọ́n ti bá máa nu ẹ̀gbọ́n òṣì játijàti yìí pánu lé yìí, ó díjọ́ kan lé náà, ànàbẹ́ lórí ni màá fi tiẹ̀ ṣe. Rádaràda.
Wọ́n lù èmi àtẹ ló kú máa para wọn. Ìgbà tí mo bá pa ẹ́ tán, ojú ẹ̀ máa wálẹ̀. Mọ́mí, ẹ káàárọ̀ mà.
Tí mi bá káàárọ̀ nǹkan, kí ló dé tẹ́ jókòó tẹ́ ń rojọ́ láàárọ̀ kùtùkùtù? Ṣé ẹ ní ṣiṣẹ́ ilé ni, àbí ẹ̀yin méjèèjì tẹ́ tó gàlàtà báyìí gbọ́dọ̀ wà nínú ilé kí n máa wọ́ ọmọdọ̀?
Mọ́mí mi ti ṣe gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe o, Àdùnní ni ò tí ì ṣe tẹ̀.
Kì mo sọ pé máa help mi.
Ìgbà tí mo dẹ̀ ti sọ pé mi ò help ẹ ńkọ́?
I'm on my feet, so get up now.
Sorry, Mom.
Wọ́n lé alápá kẹ́.
Mommy, get a nice day. Ṣọfẹ́ tì mí ṣubú ni. Ṣọfẹ́ tì mí ṣubú. Ó tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ó tún ti bẹ̀rẹ̀.
Màá nù ẹ ni mo sọ fún ẹ.
Dúró, ṣó lè dá mi mú ni? Dá mi lóhùn, ṣó lè dá mi mú ni?
O máa ń kọjá yìí ẹ, o máa ń kọjá yìí ẹ.
Ṣó lè dá mi mú ni?
My dear, ṣé kí n má tàn yín? Tí n bá sọ pé ọ̀rọ̀ àwọn ọmọdé wọ̀nyí ó yé mi, irọ́ mo pa. Ó sú mi o. Yeah.
My dear,
Yeah.
ẹ̀yin lọ́kùnrin kò gbọ́dọ̀ sún yín o. Tó bá sún yín, kí lẹ fẹ́ kí èmi sọ? Mi ì lè mọ̀ tó yín. Ẹ̀yin náà lẹ máa ní tọ́rọ̀ bá rúyàn lójú kéèyàn tó tọ̀ àwọn onímọ̀ lọ. Bóyá kẹ béèrè lọ́wọ́ màmá, bóyá ẹ bá màmá sọ̀rọ̀, bí kẹ tún wá àwọn tó dàgbà kẹ fọ̀rọ̀ yìí lọ, because àwọn ọmọdé yìí ò ń ṣe báyìí tẹ́lẹ̀.
Ṣorí mi ò fẹ́ kí n pẹ́ dé ṣọ́ọ̀bù ká tó yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Okay, sir.
Màdá, tí n bá sọ pé nǹkan sú mi, ibo ni mo fẹ́ tì wọ́n sí? Kò sí. Yes. Kò síbi tí mo máa tì wọ́n sí nítorí pé èmi ni mo bí wọn. Ṣùgbọ́n tí n bá sọ pé mo ro nǹkan títí pé ó sú mi, mo ti rò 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 mi mọ bí tí mo lè forí ẹ̀ tì sí. Pé àtúrò náà ọmọ tá à ń sọ yìí kò kí ń ṣe pé bóyá wọ́n gbé wọn wá níyànà ọ̀tọ̀ọ̀tọ̀, a bí wọn sínú ilé yẹn ni. Ihun tí wọn bára wọn ṣe láti àárọ̀ yìí, ó ṣe wá jẹ́ pé lọ́sàn-án gan ni wọ́n sọra wọn dọ́mọ ìyá Haúsá. Ẹ̀gbọ́n ò fẹ́ rábúrò, àbúrò ò fẹ́ rí ẹ̀gbọ́n. Tíṣù yẹn bá wù wọ́n lójú tán, ọlọ́mọ ẹ̀ka lábúrò ìkọ́kọ́ náà gbọ́dọ̀ travel. Kó jẹ́ pé bí tí wọ́n máa wọ̀ ká gbọ́ pé wọ́n náà gúnra wọn pa, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ o. Ìdí tí mo fi sọ nǹkan tí mo ń sọ yìí nìyẹn.
Sweetheart, ẹyọ kan náà ni mo máa ránu mọ́ bí adití. A fi ìjà tó iṣu sínú kòkò débi tá a máa fi ìjà túká. Níta torí tá a fojú ọwọ́ ṣiṣẹ́ látàárọ̀ ọjọ́ wa làwọn méjèèjì yìí, àwọn lọ́jọ́ ọ̀la wa, àwọn lẹ̀wù wa, àwa níjọ́ ya àníjọ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin tẹ́ jẹ́ baálé náà lẹ máa take àwọn decisions tá a bá máa ṣe. Tìyín ni pé kẹ́ gbé nígbésẹ̀, tèmi ni kí n sọ pé o.
Àmì ó ti yé mi. Ọlọ́run àkó àmọ́ ṣe àìdẹ̀ jèrè wọn lágbára Ọlọ́run bá àá sìn wọ́n jìnnà lágbára Olódùmarè.
Torí ọ̀ǹgbọ̀gùn lọ. Ibi tá ń gbẹ́ ṣọ́hun là ń ṣe o. Òrìṣà ẹni là ń gbẹ́ gẹ̀gẹ̀. Bọ́mọ ò bá jọ ṣòkòtò onídàtíjọ́ bùbá. Àwọn méjèèjì ń ṣe fẹ̀ ara wọn ò gbọ́ tó bí wọn. Ọ̀rọ̀ yìí wá dògùn dọ́dẹ lọ gàlágàjò. Ọ̀rọ̀ yìí kò yẹ mí o, ohun tí ó fà ní ọ̀rọ̀ yọ ìjà ṣáṣá
Àdùnní ló sọ fún pé kí ni mo fẹ́ ṣe? Àdùnní ló sọ fún pé kí ni mo fẹ́ ṣe? Àdùnní, mo máa nà ẹ́ ṣe léṣe nílé.
Àwọn daddy ló gbé mi lé lọ́wọ́ o. Torí pàtí kékeré tó ti ń pè mí lórúkọ tí mi ò ti stop ẹ̀ ló.
Nǹkan tó ń ká ẹ lára gangan nìyẹn, ọkọ̀ máa parẹ́ ìdànù láìpẹ́ ọjọ́.
Àdùnní ṣe nǹkan sórí ẹ̀ ní ṣó fẹ́ nà mí ni. Jẹ́ kó mọ̀ pé mi lẹ́gbẹ́ ẹ̀.
Ṣé àwọn tó ń ká ẹ lára gangan nìyẹn? Ànàpá ni má fi tiẹ̀ ṣe gbọ́dọ̀ mo ti padà nù.
Ó yẹ.
Ẹ̀dẹ̀ tún ẹ̀gbọ́n ẹsẹ̀ mi. What a front ẹ̀dẹ̀ tún yìí tá ẹ̀ bá rí mi ẹ̀gbọ́n ẹsẹ̀ mi ni. Kí ló ṣe Àdùnní? Torí pé o ti wú bí búrẹ́dì tó bọ́ sómi. Ọ̀wá mú àgbàlẹ́gbọ̀n mọ́. Ọmọ iye ọdún tó gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ ọkọ ni ẹ̀ ń gbà mí tó máa ń wù ọmọ àlè. Tó bá jẹ́ wípé Àdùnní ò gbọ̀n, kí ló ṣe wọ̀? Tí kékeré ò bá gbọ́n, kí ló ṣe wọ àdàgbà má dànù? Ẹ̀dìyẹ funfun tí ọmọ rẹ̀ lágbà. Ìwọ àtàbúrò wa sọ̀rọ̀ ayín dorogún nulẹ̀. Ìjọ òun lè bẹ̀rẹ̀? Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti sọ ilé ìdílé aláriwo, wọ́n ti bẹ̀rẹ̀. Níbo ló wá sálọ padà síbẹ̀ kó jẹ́ ká kò ní bá rẹ̀?
Daddy, welcome.
Ẹ kọ́ fúnra ẹ sílẹ̀ náà, fúnra ẹ lẹ̀, fúnra ẹ lẹ̀. You come on, come on. Ẹ dùnú, kí ni problem tó ṣẹlẹ̀ sí yín? Mo ń béèrè ni o. Ṣé ẹ ṣí nǹkan wò ni àbí nǹkan ló ṣe yín wò? Àbí wọ́n ṣépè fún yín ni? Ó ṣe jẹ́ pé ẹ̀yin nìkan náà ẹ ní ojoojúmọ́ ayé yìí, àwọn alẹ́ kejì bẹ́ẹ̀ wọ́n máa pè, wọ́n máa report, àwọn táwọn wọ́n máa pè, wọ́n máa report. Kí ló dé? Kí ló dé? Kò yé mi. Látìgbà tí mo ti dé bẹ́ẹ̀ ni mo ti ń gbáriwo ń ta tí wọ́n sọ pé ìwọ máa nà àti ẹ̀ yù lẹ́nu ẹ̀. Ṣé dọ́ torí pé owó àbí ṣe nǹkan tó ń sì fẹ́ nìyẹn? Dọ́ mo fẹ́ bẹ́ẹ̀ nìkankan tó bá bí ẹnìkan 1960, tó bẹ́ẹ̀ nìkan 1964, ọdún mélòó fi ju rẹ̀ náà fi jura wọn lọ? Ṣé o ní dáhùn ni?
Ọdún 4 ni.
Ọdún 4, ọdún 4 gbáko ní àdùkẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Kò ná mi ní kankan, máa dé ẹ̀ mọ́lẹ̀ báyìí, màá ní kó bẹ̀rẹ̀ sí ní máa nà nínàkúnà. Mo fẹ́ wọ ọlọ́pàá tí ìyá ẹ̀ fẹ́ á fi mú mi. Àbí ìyá ẹ̀ ti sọ fún ẹ pẹ́ lómi lónìí ẹ.
Ó mọ̀ pé bàbá àwọn òpè méjì tó bá ti wò ó pé bàbá ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó lọ nìyẹn.
Jẹ́ kó rí ẹ pé o, àyíwọ́ fúnra rẹ tọmọdé bá ṣe bọ́ ọmọdé, ṣé àgbà tiẹ̀ ò lè control ara ẹ ni. Why is all the time láyé bí màá yí ẹ máa mọ̀jà ni. O ò lè dákẹ́ kó o fi pégi kó máa wòran. Ó máa bára ẹ ń bẹ̀ náà. Tó o bá tiẹ̀ lábúrò lẹ́yìn tó máa gbẹ̀san lọ́wọ́ ẹ, àwọn ọmọ tóun bá bí àpàdà gbẹ̀san lọ́wọ́ ẹ lọ́kọ́lẹ̀ ti slof kama. Láti ẹni lọ mo sọ fún yín, ìjọ tírú ẹ̀ bá tún wáyé, kò ná mí nìkan fúnra mi ni màá pe ọlọ́pàá, màá pa irọ́ mọ́ yín. In fact, irọ́ tí bá pa mọ́ yín, Ọlọ́run gáwọn báyìí pé kí ló dé tó bá jẹ́ kó mọ̀ pé ẹ̀ mú gbó, ẹ̀ mú cocaine, ẹ̀ mú codeine, gbogbo nǹkan burúkú bí ìwà bí abẹ́rẹ́ bí ìṣòro ayé ọwọ́ inú kù sí.
Ní tí bàbá yín bá fi sọ bẹ́ẹ̀, èmi gan lè gbé mi ní gold, má lè tà, má lè ń jalè, gbogbo nǹkan ni màá sọ.
Bí ṣe máa sọ nìyẹn o, má nìkan máa kó yín lọ. Ẹ jáde kó n bí.
Ló ṣe wọ́n tó ń bọ̀.
Ẹ méjì padà mi. Kí ló yẹ kó ṣe fáǹtì ẹ? Need that, my friend. Ṣètìlẹ́sìn, ẹ gbà mí lójú ìyá yín, àánú yín ṣe mí.
Ọlọ́run má jẹ́ kọ́mọ ṣe bẹ́ẹ̀ fún mi.
Ladies and gentlemen, it's time for the twister is the call on the
Tébù lórí ẹ̀, tébù lórí ẹ̀, tébù lórí ẹ̀, tébù lórí ẹ̀.
Sùn yìí o. Ẹ wọ ọmọ, ọmọ rè, ẹ wọ ọmọ, ẹ wọ ọmọ rè, ẹ wọ ọmọ lẹ́lẹ̀.
Ìdájí làwọn èèyàn tí dìde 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 àwọn ọmọdé aláìlójútì ibi tó sùn sí, ibi tó sùn sí. Àdùnní ìjọ òun láyé ẹ̀ wá rí báyìí. Àdùkẹ́, ọmọ wùn mí, ọmọ láṣọ. Àdùnní, tèmi lọ́mọ, ọmọ boni lára jaṣọ lọ. Kí ló dé? Ṣe bẹ́yìn lọ́mọ ají lálẹ́ ẹ̀ṣọ́, ọmọ ají fọjọ́ gbogbo dára bí èmi. Ẹnikẹ́ni ìbá àṣọkùnrin ìbá àṣọbìnrin tí ò bá ti ní ìwà mẹ́wàá, ẹwà asán lónìí. Bẹ́ẹ̀ kò rí báyìí látilẹ̀. Ìjọ ò lè wá mú jàgídíjàgan mú wà yín? Ariwo ojoojúmọ́. Ní ìgbé kankan nu yín wá fẹ́ bàbá yìí. Kí ló dé tẹ́ ẹ fọwọ́ mi wọ̀ mí kẹfà dé mi dì mí lórí? Kí ló dé tẹ́ fẹ́ sọ mí di gbàǹtú ẹ̀yọ̀ ládùúgbò? Gbogbo ará àdúgbò a máa wá fojú burúkú wò mí pé mi ìrọ́mọ tọ́. Bẹ́ẹ̀ ẹ̀ ju méjì lọ, kọ́nà jẹ́ ẹ di púpọ̀ lọ́wọ́ mi. Àdùnní, ṣé o ti gbàgbé pé ọdún 4 ládùúkẹ́ fi ju ẹ lọ ni? Ẹ́ tí kò wá jọ ẹ lójú, ṣé nítorí pé ẹ kò lára ìyá bàbá yín ni ò lára, kì í ṣe ìdílé wa, ìyẹn ò dẹ́ ń ṣàrùn. Ṣé kò wá mọjọ́ orí ẹ̀ mọ́ ló pe ni? Tẹ́lẹ̀ sìsá mi, ẹ̀gbọ́n mi kò tiẹ̀ wá sí yẹn bẹ̀ mọ́, wà lárúkọ mọ́ báyìí, wà á mú orúkọ ẹ̀ bí ẹ̀ ń pò wà ń bẹ̀ ǹjọ́ tán sọ lórúkọ, wà lárúkọ mọ́ lórí anyhow. Ò tiẹ̀ wá ní tìjú mọ́. Ṣé àmọ́ pé nǹkan tó ń tìyàn lójú jò lè lọ́wọ́ àná? Ariwo gè ládùúgbò lójoojúmọ́. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú mi. Bàbá bá rí ẹ, ìwà Àdùnní wá sọ̀rọ̀ ẹ̀dùn ológogoro. Ó ń fi kànràn kan nù sìgá ni. Bí bàbá yín ṣe jọ́kùnrin, ohun tó fi wù mí láyé ni pé kì í mutí, kì í mu sìgá. Ohun tí mo fi gbà láti fẹ́ gangan nìyẹn. Lẹ́yìn ìpò níwà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ibo ló ti rí bọ́? Mi ì lè mú sìgá dání kó má jábọ́. Ibo ìjọ̀wọ́ mi ì rí rí, mi ì mọ́kọ́lọ̀ sìgá. Mo kàn máa ń rí pálí ẹ̀ṣà pé òkè wọ́n ń gbé pálí. Kí wà ní ibo ló ti kọ́ láti mu sìgá, ibo ló ti mọtí mu? It was never like that. What is the problem? Ẹ̀sùn tó bá jẹ́ fún mi, ẹ̀ kúkú lókè mi lẹ́yìn ọ̀run. Ìpàyà mi, mi ìpa bẹ̀bí, ó ya lásìkò tọ́lọ́run pè ní. Èmi kọ́ mo pa o, ọmọ òdẹ lè pa mí.
Mummy á sunkún mọ́.
Ẹ mọ̀ pé tó ń tini lójújò lè lọ́wọ́ ni. Jàgídíjàgan ládùúgbò all the time. Ohun táwọn ọmọ àdúgbò máa ń fi ṣàríkọ́ṣe.
Má bínú ní ṣe bẹ́ẹ̀
Àwọn ìyá àdúgbò ń wo pé káwọn bírú yín.
Wọ́n ń bá wọn sọ ọ́, wọ́n ń bá wọn wí, tọ́tún tòsì wọn kò sẹ́ni fẹ́ gbà ọ́.
Ọ̀gá ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmọ́ kí ló fà á ní ọ̀rọ̀ yóò la ò mọ̀ o.
Wọ́n fẹ́ jẹ́ káwọn tí mo recognize. But mo jẹ́rìí wọn náà. Mo jẹ́rìí wọn.
Ẹ jọ̀ọ́, ìgbà táwọn ẹni tó ń gbá bọ̀ ti gbowó kí n ti.
Wo ìyá fi mí sílẹ̀ máa ṣe tiẹ̀ gbowó mọ́ tó bá dé.
Mọ́mí, Àdùnní, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Kí ló ṣe?
Mọ́tò Báyọ̀ ní.
Ẹ́ níbo?
Nígbà ṣe mọ́tò Báyọ̀. Wọ́n lé mi bọ̀.
Wọ́n lè sáré wọlé, sáré wọlé. Ha! Èyí kí tún wá lélẹ́yìí báyìí. Ẹ wo, wọ́n ti ń gbá géètì. Wàhálà wo tún lélẹ́yìí wọ Ọlọ́run.
Just stay with her. I'm coming.
Ṣé máa mú fóònù mi dání?
Má wọ̀ máa rẹ̀.
Lọ́run ṣàánú mi, ẹ́ bí wàhálà kan ṣe ń bọ́ ní míì tún dé. Àdùnní mi.
Ẹ sà, kò tó yẹn. Mo dé hospital lónìí, wọ́n ní ẹ̀tún tí wàá san ògbó bíi tó kù.
Exactly.
Wọ́n dẹ̀ ní pé bí mo ṣe lọ tán níjẹta yẹn, ẹ wá. Even gan mi ò lè ráyè lọ lánàá, mo rán ìyàwó mi lọ. Ó jẹ́ kó máa yé mi pé mọ́mí náà tún gbóúnjẹ wá lánàá, ẹ̀yin náà tún wá. Kò tó yẹn dádì, kò tó yẹn. Even owó tí mo ní kí n kó lọ sí hospital gan kí n lọ fún wọn balance tó kù. Wọ́n ní ẹ ti wá san gbogbo ẹ̀. Wọ́n ní ah ah, Ṣé kò ṣe pé bóyá ó ti fẹ́ dín nǹkan mi báyìí ni mo ṣe ní kí n wá bá yín lé. Bóyá kí n mọ iye tí màá mú wá nínú ẹ̀ àbí gbogbo ẹ̀ náà dẹ̀ ni.
Màá ah, that was funny. Anyway, sori ibi tó ṣẹ̀ sí náà ló yà ṣẹ̀ sí. Àwọn àgbàlagbà Ìjẹ̀bú dẹ̀ sọ wọ́n ní àjòjòwò tí nǹkan kan bá ṣẹlẹ̀, èèyàn lè má ní kọ́bọ̀ lọ́wọ́ tó bá ṣe àjò. Àwọn tí nǹkan kan tó ṣẹ̀, wọ́n lè mójú kan fi fò bẹ̀dá. Àlálẹ́kọ̀ọ́ ọmọ tí kìíní ìṣẹ̀lẹ̀ sí bí ọmọ tèmi náà ló jẹ́. Ṣé o bá mi yé? Because ẹ̀jẹ̀ kan náà jọ ni wá. Ìgbà tí mo débẹ̀ níjẹta tí dókítà sọ, mo ní ẹ má béèrè ₦1 lọ́wọ́ ẹ̀gbọ́n ọmọdé yìí o, ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ rárá àtọ̀. Gbogbo etí béèrè yẹn bá jẹ́ pátápátá kan jẹ́ kí n mọ̀. Àná náà mo débẹ̀. In fact, ìgbà tí màá kó mi ni mo gbéyàwó ẹ̀, mo drop ẹ̀ shop mi ẹ̀ níbẹ̀ oníbì kan mẹ́ẹ̀ ní shop mo ní à bíbá ẹ ló wà òkè, èmi pẹ̀lú ọkọ̀ àríra bíbá yóò fi tẹ̀. Ẹbí kan náà jọ ni wá, kò síbi tá a fẹ́ tira wa sí. Ṣé you understand?
Ẹ sà, ṣé kò ṣe pé bóyá ẹ̀ ń bínú sí wa sà?
Me bínú sí Taofik, come on.
Kẹ́dẹ̀ wá máa wo o. Kò ń ṣe fọ́ọ̀tì Àdùnní o. Àwọn tó wà ń bẹ̀ wọ́n jẹ́ kó máa yé mi pé àwọn ọmọ yẹn ló ń play ball, wọ́n play ball sẹ́nu mọ́tò yẹn níṣẹ̀lẹ̀ ẹ̀ fi ṣẹlẹ̀.
Yeah, àwọn tí wọ́n wà ń bẹ̀ lè sọ bẹ́ẹ̀, ìwọ ò sí ń bẹ̀, mi ò sí ń bẹ̀. Bọ̀ ojú gbogbo ẹ̀ lọ, àti ẹni tó fẹ́ sọdá títì àti ẹni tó ń gbé báìkì àbí tó ń gbé mọ́tò bọ̀, gbogbo wa pátápátá gbọ́dọ̀ jọ ṣọ́ ìrìn ara wa ká fọkàn síbi tá a bá ń lọ. Tó bá ṣe pé òun tó drive mọ́tò yẹn tó bá caution ara rẹ̀ dáadáa, ó possible kó má gbà ọmọdé àbí tí ò bá over speed. Ọmọ náà tó lọ mú wọn kan ṣùgbọ́n wà ní fi làákàyè ọmọdé à lè fi wé tàgbàlagbà. But àti kọ́kọ́ máa wáyé, ó máa wáyé, ó dẹ̀ ti wáyé náà ni àdúgbò kò jù bẹ́ẹ̀ lọ. So inú mi dẹ̀ bí o ṣe gbé gan Ọlọ́run bá mi.
Ẹ ṣé gan sà. Mo really appreciate gan sà. Mi ò lè sọ bí inú mi ṣe dùn tó lónìí. Ah, ẹ ṣé gan sà.
Ìyàwó ẹ̀kọ́ mẹ́lẹ́ o ṣeun o ṣe.
Ṣé àwọn ọmọ mi wà ní sà?
Ó wà nílé, ó wà nílé, ó relax.
Ọ̀rọ̀ yìí kò yẹ ènìyàn, ohun tí ó bá yọ̀rọ̀ yọ ẹ̀, ìjà ṣáṣá láàárín ọmọ
Kò enjoy ara ẹ̀.
Mo ṣe gan.
ìyá ìyọ̀.
Jọ Táyọ̀, nǹkan kọ́kọ́ sí mi lẹ́yìn. Jọ bá mi check ẹ̀. Bá mi tún zip yẹn.
Mi ò rí kankan bẹ́ẹ̀.
Tọwọ́ bọnú ẹ̀ náà.
I can't see anything now. Kò sí kankan bẹ́ẹ̀ now.
Check it. Ah.
Like, ń bọ̀.
Wọ́n sínú ẹ̀.
I can't see anything. But
Well played.
báwo ni?
Ta ló ń kí? Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Kí ló rí tó ń ṣẹlẹ̀?
Nǹkan kan kó sí lẹ́yìn mi mọ́.
Excuse me, kí ni?
Ah.
Kò ṣẹlẹ̀ rí òní délé ayé náà. Kọ́rọ̀ lè dùn la fi ń pè ń kàyéfì.
Á dáa fún ẹ. Well played.
Kò ṣẹlẹ̀ ní báwo, kí ló ń sọ lẹ́nu? Ṣé o lè ṣàlàyé fún ni?
Ṣàlàyé pé kí ni?
Ṣé ó ní pé kankan kó sí ẹlẹ́yìn sí ni?
Èyí tí nǹkan fi kó sí mi lẹ́yìn tí mo ní kó bá mi yọ. Ta ló ń bá?
Ó tètè máa bínú. Yeah! Yeah!
Hello. Yes, lórí kan ní. Ẹjọ́ ta ni mo bá sọ̀rọ̀? IPO Kazeem. Ṣé kò sí o? Àwọn ọmọ mi. What? Yeah, èmi ni mo bí wọn, kí wọ́n ṣe? Alright, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́, station wo lẹ ti ń pè mí yìí? Alright, okay. Màá join yín sí in a couple of minutes. Ṣé gbọ́? Kí ló ń ṣàmọ́dé wọn lọ́nà? Kí ló ṣe wọ́n báyìí?
Ọ̀rọ̀ yìí kò yẹ ènìyàn, ohun tí ó fàdí ọ̀rọ̀ yọ ẹ̀, ìjà ṣáṣá láàárín ọmọ ìyá iyọ̀, ta ló yẹ torí ọ̀hún lọ́gùn lọ.
My dear, ẹ káàbọ̀. How was it? Báwo lọ́hùn? Ṣé ráyé yín? Ṣe rí pọ́kọ mi ò dá mi lóhùn?
Ṣé fẹ́ dá wàhálà lẹ́sẹ̀ mi àtọkọ mi láàrin ni? Kí ló máa ń ṣẹ̀yìn ọmọdé yìí báyìí? Wo, ẹ jẹ́ kí n sọ ìtàn kan tẹ́ ẹ̀ gbọ́ rí fún yín. Mr. Wẹ́lẹ́wà, máàsì ló ń kọ́ wa ní school. Gẹ́gẹ́ ló pa ibi ariwo òṣì yìí ni. Mi ò fẹ́ ariwo, mi ì fẹ́ wàhálà fẹ́lẹ́ dá mi. Tí ò bá wọ̀, mo máa fi yín, wo máa fi yín ṣe sàárà, ẹ lọ lé ọkọ, màá lè gbádùn ilé ayé mi. Kí ló dé? Ẹni sùúrù lọ. Ṣé agboolé Fìjàbí ni àwọn fámìlì bàbá yín ti wà ní? Àwọn tó ń pè lájàkáyé gan, mo mọ̀ wọ́n, wọn ò jàjà ojoojúmọ́ bíi tiyín báyìí. Láì ṣọmọ orogún, inú kan yín mo fi bí ẹ̀yin méjèèjì, kí ló wá dé? Kí lẹ̀ ń bá ká ẹ̀ gbórí yín lẹ̀kẹ́ rò ó ni? Ẹ̀yin lè ní ẹ̀yin lánàá bí ẹ̀kọ́ àpọ̀kọ jẹ́. What is your problem? Kí ló ṣe yín? Tí wàhálà yín bá fẹ́ pọ̀ jù, ìsídà kémi àtọkọ mi travel lọ sílùú òyìnbó, àbí kí n fẹ́ yín méjèèjì ṣe sàrà, kí n wọ́kọ̀ kan kí n tì yín lọ́bẹ̀, kí n ṣègbádùn ayé mi. Aláìlójútì ẹ̀yin ní ilé ní ẹ̀yin lánàá bí ẹ̀kọ́ àpọ̀kọ jẹ, kò tẹ̀ wá sí tìjú fún yín. Ee ee, níbẹ̀ yẹn ẹ̀yin méjèèjì Àdùnní àtàdùkẹ́ yìí wọ́n súre fún yín ni.
Atẹ́gùn tó fẹ́ náà jò, òun ló fẹ́ yẹ fún dànù. Ìwà ẹni kò ṣeé gbé pamọ́, bẹ́rẹ̀ ẹni bá ṣe lè jẹun sí i, ó yẹ ká máa ń bọ̀.
Yeah. Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
Àdẹ̀nírí láburú lágbára Ọlọ́run ọba.
Àmín.
Àwọn jèrè àwọn ọmọ tàbí.
Àmín ooo.
Èmi pẹ̀lú ẹ̀ ti jọ wà. A bẹ̀rẹ̀ ìrìn àjò wa nígbà tá a mọ nǹkan tá a máa jẹ́ láyé. Béèrè béèrè béèrè, Ọlọ́run ní pé kó di òtítọ́. Gbogbo nǹkan táwa á rò yìí pé bóyá àbí ó ṣòro lójú wa, Ọlọ́run jẹ́ kó jẹ́ rọrùn. Ihun tá a béèrè fún, Ọlọ́run tún ṣe fún wa ní dáadáa.
Ọlọ́run ṣe mi.
Àwa ń gbégbèsè ayé ìrọ̀rùn, àmọ́ nira. Láti ibẹ̀ lọ, Ọlọ́run tún jẹ́ ká rí ìfun ara wa. Àwọn ọ̀fun ara wa tá a wá rí náà láti bẹ̀rẹ̀ ọjọ́ ẹ tá a ti bí wọn, ìdùnnú là ń rí bọ̀ lórí wọn. Ó ṣe wá jẹ́ pé nígbà tó fẹ́ di ọ̀sán tó yẹ pé kóníkàkú wà láàyè tiẹ̀ bí wọ́n ṣe wà láàyè tiẹ̀ ni wọ́n á ń gbé dààmú bẹ́ẹ̀ mi pẹ̀lú ẹ̀. Ẹ̀ṣẹ̀ ìdílé tiẹ̀ ni mo fẹ́ pè ní àbí ìdílé tèmi, àbí bí wọ́n ṣe yàn wọ́n látòdì ọ̀run náà. Kò sẹ́ni tó lè sọ nínú àwọn méjèèjì, àfi ká bẹ Ọlọ́run kó bá wa yí wọn padà sí dáadáa ká lè jèrè wọn. Bóyá máa mú Àdùkẹ́ kúrò nínú ilé yìí kọjá lọ sí ọ̀dọ̀ màmá mi, ẹ máa lọ gbé pẹ̀lú màmá mi. Àdùnní á wà níbí. Mi ń dá ní àbá, mo ń pa láṣẹ ni. Bóyá èṣù tó ń dà àwọn méjèèjì láàmú, èṣù yẹn á ṣe kí ni? Àpàlẹ́ ṣèbí gbà tó ra wọn náà ń bára wọn jà. Ẹ̀ ń gbà tó ń bára wọn tó pẹ́ kọ̀ọ̀kan náà ń rí ara wọn. Tó bí ìbọn náà tó wá fẹ́ bí ọjọ́ tó bá rí ara wọn ni o, àbí wọ́n máa tún aṣojú mi pẹ̀lú wọn gbà náà.
Ah, tó ẹ níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí kò sí èyí tí mo gbé wá fẹ́ yín nínú àwọn ọmọ méjèèjì. Ẹ̀yin pàápàá ò dẹ̀ lè rí iná ńlẹ̀ kẹ́ni káwọn ọmọ wa kù sí. Ṣebí ìyá yìí ló tó ẹ̀yin látọ̀lá. Ẹ Ọlọ́run tó fún màmá lẹ́yìn tó ẹ á tóun náà mú yọ̀ǹda. Bọ̀ ṣé mo lè láǹfààní àti máa lọ wò ó?
Ní àsìkò tó bá wù mí pé kó lọ.
Ọ̀nà àbáyọ̀dà o, ọ̀rọ̀ ti di bò lọ yàgò, àfi tán bá gbéra wọn sá fúnra wọn ni.
Thank you very much. Mami, ẹjọ́ ọmọdé ìyá àti àbúrò ẹ̀ ni mo mú wá báyìí. Wọ́n fẹ́ pa mí. Ẹ̀yin náà lè sọ pé olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí pàlẹ́ ní pàlọ́lá tójú yóò bá fọ́ra bàràbà bá o. Ẹ̀dùn ṣé àwọn ọmọ méjèèjì ṣé àṣìṣe bí wọn ni àbọ̀ ṣe mú wọn pàdé? Àbí yín léra yín ni láti ọdún yìí sẹ́yìn tó wáyé pé ní ọ̀gànjọ́ yìí lẹ̀ ṣe wá bẹ̀rẹ̀ bí ìgbà tí orogún méjì wà nínú ilé. Kò yé mi ní máa ojoojúmọ́ ayé yìí, ẹ̀gbọ́n ò lè mú abọ́ mú lójú àbúrò, àbúrò ò lè mú síbí mú lójú ẹ̀gbọ́n, wọ́n máa bẹ̀rẹ̀ iṣu ni. Ibi iṣẹ́ ni mo wà lánàá máa kó tó ní pé nìkan pè mí, mo ní what is this? Ló bá lóun IPO kí ni kan, mo ní IPO báwo? Mi ò ní case pẹ̀lú anybody, kí ló ṣẹlẹ̀? Ó náà ọmọ méjì wọn bára wọn jà o.
Wọ́n lè ṣe àwọn lè ṣe pé in fact wọ́n ṣe bọ́ ìkan lè ṣe wọn lakíní mọ́ lórí mu ní à. Ó kàn rẹ̀ mí ni. Ìgbà tí máa débẹ̀, ọ̀gá wọn pátákó jẹ́ ní tó mọ̀ mí. Lọ́ọ́ ṣe release wọn fún mi o. Mo mọ etí mo ná níbẹ̀ yẹn o. Ẹ wo, ẹ jẹ́ kó wà lọ́dọ̀ tí ń bí. Kábínú wa lọ́hùn. Bí a tí àwọn méjì ò bá ríra wọn mọ́, èṣù yẹn á dínkù díẹ̀. Ohun tí mo ṣe mú wá sọ́dọ̀ yín nìyẹn o.
Ohun tó bá ti wí náà làṣẹ. Kò sí wàhálà, kó kẹ́rù ẹ̀ wọlé ni. Torí wípé mi mọ nǹkan tó ń ṣe ẹ́, Àdùkẹ́. Kí ni ìṣòro ẹ̀ náà? Wọ́n ní bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà tiẹ̀ ṣe bí àgbà. Ìwọ tí ẹ fẹ́ mọ̀ kó dàgbà rárá. Àfi kó kàn ṣáà máa wùwà kẹ́ máa jà. Kí ló lè fàjà? Ọmọ ìyá ọmọ bàbá tẹ́ ẹ̀ mú jà kókó kàákàá kókó. Ẹ́ débi pé ó wá di ohun tó ń di tọlọ́pàá. Ẹ lọ ń gbọ́ fọ́yàn lórí.
Wo, mi ò fi ẹ́ rí ẹ́ lé mi o.
Òun ṣe ti kú kì í ṣe tààrùn.
Ikú kọ́ta ń kọ́ o. I don't want to see you at all níbẹ̀, mi fẹ́ rí ẹ. Má ní kankan wà tó gbàgbé síbẹ̀, má dí àmì o. Bẹ́ẹ̀ lọ màmá tó jẹ́ ìyá yín. Á ròyìn mi fún ẹ fẹ́rẹ́fẹ́ díẹ̀. Má lè dà.
Ọkọ mi kò burú bàbá mi, máa rọra o, ó dàbọ̀ o.
Ẹlẹ́dẹ̀ẹ́ ó kún ẹ.
Ìyókù dẹ̀ lórí aago, a máa sọ̀rọ̀. Kí ni? Kẹ́rù wọlé.
Grandma, I'm sorry. Mo promise him I'll change.
Kí n tèmi? Bówó ẹ̀ kò change, bówó ẹ̀ kò má change. Wọn ò ní sọ fún ẹ kó change ibi tó gbé wáyé. Àbí? Ìwọ ló ń jà, ìwọ àtàbúrò ẹ. Kò sí wàhálà, kò sọ̀rọ̀. Ẹni pàṣẹ ti pàṣẹ, mo dẹ̀ mọ ọmọ tí mo bí. Ohun tó bá fẹ́ ni mo máa bá fẹ́. Ẹrù ẹ ìwọ̀ nínú ilé, kò sí ọ̀rọ̀.
Mo love irun tó ṣe yìí o.
Irọ́ ni ní sùn.
Èmi náà ṣàmùfún ẹ lówó.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀.
Kí ló fẹ́ sọ yà máa gbọ́?
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, má fọ̀rọ̀ bò mọ́lẹ̀.
Mò ń gbọ́.
Mo máa sọ sí ẹ létí ní létí. Létí ooo ní sùúrù jẹ́ kí n sọ sí ẹ létí.
Kí la wá wá?
Kí ló ṣẹlẹ̀ nípa ẹ̀?
Báwo? Lórí báwo ni?
Ta ni kíní tó jókòó yìí?
Neighbor wa ni, ó kàn lóun fẹ́ wá gba, ó fẹ́ gba nǹkan ni.
Ó gbọ́, ta ni ẹ́?
Ta ni yá ni?
Mo sùúrù wọ́n.
Ọkọ̀, excuse me. Ọkọ̀ wọlé òkan lẹ̀kú, ọkọ̀ wọlé bí ajá.
Àbí bí aláìní làákàyè.
What do you mean?
It's all right, I'm all right.
Mo wọlé bí ẹni tí ò ní làákàyè.
And so what's my business with that?
Baby, ó wá gba nǹkan ni, ṣe sùúrù baby.
Ṣé mo mọ̀ rí ni? Kí ni mo wá gbà?
Ó ti jẹ̀yà àti pé àbí. Àná tí ìwà ìyá ìṣẹ̀lẹ̀.
Baby, ní sùúrù náà, ṣe sùúrù. Baby, ní sùúrù. Má ṣe ra ilé ṣe, baby, ní sùúrù. Ó wá gba nǹkan ni. Baby, ṣe sùúrù, neighbor wa ni. Ó lè ṣe sùúrù, baby, please now, please. Ó wá gba nǹkan ni. Gbọ́nà, kí ló ń bẹ̀ mí fún náà? Sọ fún mi náà, kí ló ń bẹ̀ mí fún? The last time tí mo délé yín, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀mí mo bẹ̀ ṣe títí tẹ̀ làgùn mọ́ mi lórí. Ó tún dé ìgbà ìjẹta náà, ìjà yín náà ni. Wo bí, tí apá ò bá ṣe ṣán, èèyàn máa ń ka mọ́rí ni o. Mi ò lè jẹ́ kó wá fowó jíjẹ kó wá fi báyé mi jẹ́. What is the problem?
Ọkọ mi, má bínú. I promise. Nǹkan tó ṣẹlẹ̀ ń jẹta yẹn kò ní ṣẹlẹ̀ mọ́.
O sórí point tí a dé yìí, jẹ́ kó ní kálukú máa lọ́n lọ ẹ̀. Mi ò ṣe mọ́. Ṣùgbọ́n ó ti sú mi, máa lọ, mi ò ṣe mọ́.
Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Excuse me.
Mo dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I promise nǹkan tó ṣẹlẹ̀ ń jẹta yẹn kò ní ṣẹlẹ̀ mọ́, ṣó ti gbọ́. Ẹ́ má bínú náà. Mo dẹ̀ jọ̀ọ́ náà.
Ọ̀rọ̀ yìí kò yé mi o, ohun tí ó fà ní ọ̀rọ̀ yọ ìjà ṣáṣá láàrin ọmọ ya iyọ̀, ta ló yẹ torí ọ̀hún gbọ̀ngàn lọ. Ibi tá ń gbẹ́ ṣọ́hun là ń ṣe o, òrìṣà ẹni là ń gbẹ́ gẹ̀gẹ̀. Bọ́mọ ò bá jọ ṣòkòtò onídàtíjọ́ bùbá. Àwọn méjèèjì ń ṣe fẹ̀ ara wọn ò gbọ́ tó bí wọn. Ọ̀rọ̀ yìí wá dògùn dọ́dẹ lọ gàlágàjò. Ọ̀rọ̀ yìí kò yé mi o, ohun tí ó fà ní ọ̀rọ̀ yọ ìjà ṣáṣá láàrin ọmọ ya iyọ̀, ta ló yẹ torí ọ̀hún dọ̀kun lọ. Atẹ́gùn tó fẹ́ náà jò, òun ló fẹ́ yẹ fún gbàrú.
Grandma! Grandma!
Ìwà ẹni kò ṣeé gbé pamọ́, bẹ́rẹ̀ ẹni bá ṣe lè jẹun sí ó yẹ Ká máa ń bọ̀ òjò tó ṣú tí ò tí rọ̀,
Kí ló ṣẹlẹ̀?
Grandma, ẹ wá lọ sùn sínú ilé.
òun nìkan nílẹ̀ ò lè fà mọ́. Ọ̀rọ̀ yìí gàlágà jù ó ẹ̀ ó ga ó. Ọ̀rọ̀ yìí kò yẹ ní ohun tí ó fà ní ọ̀rọ̀ yọ ìjà ṣáṣá láàrin ọmọ ya iyọ̀ ta ló yẹ torí ọ̀hún lọ́gùn lọ.
Kí ẹ tiẹ̀ má pẹ́ jàre. Torí ìdí ọ̀tá rẹ̀ àmọ̀ ìbá mo mí sọ̀rọ̀. Mo dúró náà. Mo mà ti miss Àdùkẹ́ lóòótọ́. Ah, mo láti rí kọ́sẹ̀ ìtọ́ parí o. Torí tí mo bá rí, mi ò mọ̀ kó tó lè ṣẹlẹ̀.
Ọ̀nà àbáyọ̀dà o, ọ̀rọ̀ ti di bó lọ yàgò. Àfi tó ń bá gbéra wọn sá fúnra wọn ni ká tó rí di ọ̀rọ̀. Kí ló fà di ọ̀rọ̀ ta ló yẹ o ká máa bá bọ̀rọ̀ yìí kò yẹ nìkan. Ọ̀rọ̀ yìí kò yẹ ní o, ohun tí ó fà di ọ̀rọ̀ yọ ìjà ṣáṣá láàrin ọmọ ya iyọ̀ ta ló yẹ torí ọ̀hún lọ.
Ó wá lọ́mọ Àdùkẹ́ yìí wá lọ báyìí. Ṣé ìdílé ọ̀tẹ̀ rẹ̀ ìdí ọ̀tẹ̀ rẹ̀ kò pé máa miss òun ni? Tó bá yá á pè mí.
Ta ni ta ló ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí? Ta ni yẹn? Ta ni jọ?
Ìyálà ìyá ẹ̀ ló ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lára.
Ẹ má bínú mà, bí ìmọ̀ pẹ́yìn ni.
Lọ bẹ́ẹ̀ra ẹ. Gbàtọ́ ẹ pé nǹkan tí òkun ẹ ló máa dá sí ibi tí ò yẹ kó máa tójú bọ̀ wọ́n á máa tójú bọ̀ káàkiri. Ṣé Àdùnní wà round?
Wọn ò sí ndé.
Ta ló wà ní?
Ìyá wa lọ́wọ́ àǹdè.
Ìyá ẹ̀yin mélòó?
Mọ́mì yín.
Mọ́mì yín, wo bó ṣe sọ, mọ́mì yín. Náà ló mọ bí oko tán ti lọ mú wá oníranù.
Tèmi bá mi báyìí, wọ́n ti ní má ṣílẹ̀kùn fádùkẹ́ o. Mo ti rí iṣẹ́ ńlẹ̀ epo.
You're very, very funny. Thank God pé ètè explain ara ẹ̀. I would have insulted you. Hold on. Yeah, mo wà pẹ̀lú ẹ̀.
Yes, sir. Àrùkẹ́ sir. Ẹ káàbọ̀.
Jẹ́ kí n gbé padà, jẹ́ kí n gbé padà.
Àfìgbà tádùkẹ́ tó kọ́ bá mi po.
Ibo ni Àdùnní lọ?
Wọ́n náà wọ́n fẹ́ lọ ra nǹkan ní Italy.
Ó ló ń fẹ́ sáré ra nǹkan.
Bẹ́ẹ̀ ni sà.
Ó tó gbà wọ́n tó ti lọ.
Ó ṣe díẹ̀ ni.
Ta ló bèrè mí lédè ni?
Ẹ lálejò.
Mi ò ní àlejò ọkàn. Dẹ̀ ta ló wá sílé?
Kò sẹ́ni tó wá.
Kò sẹ́ni kankan tó wá sílé.
Bẹ́ẹ̀ ni.
Ta ni tó ní fóònù yìí? Ta ló ní fóònù yìí?
Fóònù. Mi mẹ́ni ní fóònù sà.
Náà wo píkṣọ̀ tó wà lẹ́yìn fóònù yìí dáadáa. Ta ni?
Àǹtí Àdùkẹ́ ni.
Àdùkẹ́ ló wà ńbẹ̀. Tẹ̀kí ló tó ń pọ̀ fún mi.
Wọ́n wálé.
Ó wá sílé. Àdùkẹ́ wá sílé àbí?
Má bínú.
Kí ni mo sọ fún ẹ?
Ah, ìgbà tó jẹ́ pé àwọn lọ nílé ló jẹ́ kí n jẹ́ kán wọlé.
Òun ló sọ fún ẹ pé òun lòun lé ní àbí èmi ni mo nílé tèmi?
Ìgbà tán wá tèpètèpè náà fi bá mi lò.
Òkè pẹ̀lẹ́ pè ló fi bẹ́ẹ̀ lọ. Eléyìí tó ju èpè lọ máa gbà lẹ́nu mi lẹ́nu. Dájúdájú tí àwọn abínú ẹni kan àbí àwọn ìkàyàbọ̀ wọn ọ̀tá tó bá wá bá ẹ ní ẹnu géètì wa yẹn, tó bá fún ẹ lówó, wàá gbà wọn láì wá wọn lé wọn á dẹ̀ ṣàbúrò. Ọmọ tí mo bí ni mo sọ fún ẹ yẹn o pé ó ń hùwà tí ò tẹ́ mi lọ́rùn, mi ò fẹ́ rí ẹsẹ̀ níbẹ̀, ọ̀dọ̀ màmá mi ló wà. Síbẹ̀síbẹ̀ ó ṣílẹ̀kùn, ó dẹ̀ ń purọ́ fún mi pé kò wá síbí. Ìka ẹ̀dá ni. Màá dẹ̀ rìpọ́ọ̀tù ẹ fún àwọn tí wọ́n fi ránṣẹ́ síbí, wọ́n á fún mi lẹ́lòmíì. Get out of my house. Jáde síta. Jáde before it's too late.
Báwo ló ṣe wá ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ara ẹ ló ń lọ yìí. Ó dẹ̀ sọ bó ṣe ń ṣe ẹ́ fún mi. Mi ìṣe lè gbénú ẹ̀ mọ ohun tó ń ṣe ẹ́.
Grandma, orí ń fọ́ mi.
Ìpẹ̀lẹ́.
Ọrùn dùn mí, inú ro mí, òyì ń kọ́ mi.
Ìwọ la dúró nǹkan tó yìí ń ṣe. Ó dà, gbogbo ohun tó ń ṣe ẹ́ yìí, màá lọ sílé olóògùn sí, màá lọ sọ fún wọn, wọ́n á fún mi ní oògùn tí màá rà wá fún ẹ. Ṣé ó ti tán? Inú àti orí àti ọrùn. Ọlọ́run màmá ṣàánú mi ibà.
Ẹ má ra nǹkan kan. Àdùnní ni mo fẹ́ rí. Mo bá ti rádùn ní ara mi máa yá.
Àdùnní ló fẹ́ rí. Ló wá kan gbogbo àìsàn tí ọ̀dà báyìí sí ẹ lára. Tó bá rí Àdùnní ara ẹ̀ máa yá, o ò lè rádùn ní kọ̀ọ̀kọ́ fẹ́ kú òbí báyìí, irọ́ ló pa. Kò sí ọ̀rọ̀ ìyẹn ló ṣe ń dá gbogbo ọgbọ́n tó ń dá yìí. Àbẹ́ ẹ̀wà gbà ní tó ń bá rádùn ní ara òun máa yá, kẹ́mi má lọ ro oògùn. Ọgbọ́nkọ́gbọ́n wà lọ́wọ́ ìwọ ọmọ Àdùkẹ́ yìí. O ò lè kú òǹbí o, kò sí ohun tó jọ.
Ẹ jẹ́ kí n rádùn ní
O ò lè rádùn ní kó tútù máa mú ẹ.
Mo ti fẹ́ faint.
Ní ohun àrà tó bá wù ẹ́ kó dá, o ò lè rádùn ní. Dá gbogbo ẹ̀ ń bì. Àbẹ́ ẹ̀rí kẹ̀. Ó màmá tiẹ̀ kọ́ apá ní kú sílé kẹ̀. Orí ń fọ́hùn, ọrùn ń dùn, ẹ̀yìn ń ròhùn, ìbàdí ń sọ̀hùn, ẹsẹ̀ fẹ́ gbọ́, àtọ́baládùn ní gbogbo ẹ̀ á lọ. Ọgbọ́nkọ́gbọ́n wà lọ́wọ́ ọ̀wọ́ ọmọ Àdùkẹ́ yìí. Ló kò síbẹ̀. Kò sí ohun tó jọ.
So báwo ni ara ẹ báyìí? Báwo ló ṣe ń feel?
Ẹ̀yin náà mọ̀ pé kò sí nǹkan tó ṣe mí. Ẹ̀gbọ́n mi ni mo miss, Àdùkẹ́. Mo dẹ̀ fẹ́ rí i.
Ẹ̀gbọ́n Àdùkẹ́ ló fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni.
So tó bá ṣe rí Àdùkẹ́, problem ti tán.
Kò sí kankan mọ́.
Oh.
Hello? Ah, hello my dear. Òun mo ṣe ń wojú ẹ̀ nígbà yìí. Báwo lára Àdùkẹ́ mi? Ah ah. Ah.
Bóyá tí dókítà bá kúrò lọ́dọ̀ Àdùnní, màá ní kó máa bọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Ok, wọ́n máa bọ̀ ńgbà yẹn. That's serious. Okay then. Ah, yẹn náà dá. Love you too. Bye. Doctor, kí ni nǹkan pàtó tó ń ṣe Àdùnní?
Actually, pẹ̀lú blood test tí mo ṣe fún láàárọ̀ kí tó kúrò níbí báyìí, mo rí wípé mi ò rí ẹni tí tó ń ṣe.
Ẹ ti ṣe blood test, ẹ ní ẹ̀rí nǹkan kan nú ẹ̀jẹ̀ ẹni kí wàá ló ń ṣe tó fi dùbúlẹ̀ àìsàn?
Ṣe rí irú àwọn case bíi eléyìí, tá a bá try effort wa medically tí a bá rí nǹkan báyìí, psychologically, a tún máa ń wo àwọn nǹkan míì tó tún lè máa ṣe wọ́n.
Ṣé kìí ṣe pé ó ti lóyún?
Rárá madam, n kò lóyún. Ah ah.
Bàbá ò ní gbà.
Kò lóyún. But nǹkan tẹ́mi notice pé bóyá tá a bá try ẹnìkan tó ń miss ẹ̀, ká jẹ́ kó máa rí ẹnìyẹn lóòrèkóòrè, kí wọ́n jọ máa sọ̀rọ̀, bóyá ara ẹ̀ tún máa yá. Tá a bá try for like 2-3 days, ká wo difference pẹ̀lú nǹkan tó ń ṣe ń sìn.
Ẹni tẹ́ ń sọ yìí, ṣé kìí ṣe Rótìmí? Torí àwọn ọmọ mi jẹ́ kán ní boyfriend tí mi mọ̀ ń pa ẹ̀. Mo mọ̀ pé òun lẹ́ni tó ń fẹ́ àfẹ́sọ́nà ẹ̀. Mo dẹ̀ ń bá wọn mójútó relationship wọn nítorí mi ìfẹ́ pálapàla. Àmọ́ ìyẹn máa ń wá bí dáadáa, wọn ṣe ìfẹ́ ojú títì.
I don't think so, because ẹni tí mò ń sọ̀rọ̀, ẹni tí wọ́n jọ ń ríra lóòrèkóòrè ni.
Ah, ọ̀rọ̀ yẹn ti yé mi. Àdùkẹ́ ló máa jẹ́, ọ̀rọ̀ yẹn ti yé mi.
Àdùkẹ́, ok. Bóyá èmi ò bá advice pé kẹ́ jẹ́ ká try yẹn náà.
Ẹ̀ dọ́kítọ̀, kílẹ̀ tó ṣù, ṣé ẹ bá mi yọjú sádùkẹ́ náà?
Oh, no problem, madam.
Bàbá ẹ̀ lóun náà tún sick. Àwọn ọmọdé yìí ò ń ṣèbejì náà.
Ó máa ń rí bẹ́ẹ̀. Ìfẹ́ ni, tí wọ́n bá ti love ara wọn, ìfẹ́ ni. So bóyá kẹ́ fún mi ládírẹ́sì ibẹ̀ yẹn sìn kí n yabẹ̀ kí n tó máa lọ.
Àdírẹ́sì kẹ́? Ọ̀dọ̀ yọkọ mi náà wà.
Ah, ọ̀dọ̀ grandma? Ah, okay, ah, no problem. Àdọ́dọ̀ kí n tó máa lọ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Aláti ṣe mi ló máa ti ṣe ara ẹ̀.
Ọ̀wọ́n ní sọgbè arákùnrin, ọ̀wọ́n ní sọgbè fáwọn sì sọ̀rọ̀ tó pọ̀ o. Ọ̀wọ́n ní sọgbè ògbé sọ wọ́n rí wọn síra wọn tìpá tì ló adáhùn dòdòdó ilé Ifẹ̀ òfin ṣìkàṣìkà lóòrò ilé Ifẹ̀ olùṣebí ní àwọn àgbà abẹ́ ló ṣìkà àgbà bá má ṣìkà èmi náà ní kọ́ ọmọ kéèké olùfẹ́ wẹ́ pé mi ṣe. Fáyé ń sọ̀rọ̀ o, ó ní Ifá ń gbọ́ ìwọ ló kọ́ ẹṣin lóró.
Èmi sà.
Ẹṣin ò ní kànú. Ó gbé fífàyè ti wí ni tó ní dúró dúró olúfẹ́ olùṣebí àgbà abẹ́ ló ṣìkà. Ó kọ́ ti hu bí fún òun wá hùkà. Tó wá fojú inú wò ó, arábìnrin tí fáńwì yìí wọ́n pẹ̀lú ẹ̀ ti jọ wà rí, ó ti hu bí fún ó tó máa hùkà. Torí pé bí fáyé ṣe ń sọ ihun tó wù ú, ó fi la lójú, ó fi dùn ún. Tó bá fojú inú wò ó, ó rántí.
Ah, ẹ sà, yàtọ̀ sí ọmọ obìnrin kan tèmi pẹ̀lú ẹ̀ ti jọ wà lọ́yìn ọdún yẹn ti pẹ́tipẹ́. Lóòótọ́ la jọ jẹ́ ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin síra wa, àdéjọ ń ṣe wọléwọ̀de. Tó nígbà tó bá anytime tó bá sọ pé bá àbí òun lóyún, èmi máa sọ pé ah, pé mi ò tí ready. Kò mọ̀ pé mo níyàwó ní rárá gbogbo àsìkò tá à ń sọ yìí. Ṣàdédé lèmi pẹ̀lú ẹ̀ la kàn dédé ríra mọ́ tá a bára wa sọ̀rọ̀. Mo pe aago ẹ̀ pe aago ẹ̀, Fóònù ẹ̀ lọ, òun náà lóun náà pé fóònù mi kò lọ́ngbà tí bọ́ mi wá mọ́.
Ó lè lé níbò náà ká béèrè bóyá òun ni.
Ẹ jẹ́ kí n ṣe yẹn.
Ẹni tó wù yìí ni wò yìí ó ń tàn nǹkan léegun gbogbo ìyọnu ọmọ Ládìbà.
Ìwà ẹni kò ṣeé gbé pamọ́, bẹ́rẹ̀ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa ń bọ̀. Òjò tó ṣú tí ò tí rọ̀, òun nìkan nílẹ̀ ò lè fà mọ́. Ọ̀rọ̀ yìí gàlágà jù ó ẹ̀ ó ga ó.
What's up?
Ọ̀rọ̀ yìí.
Ojú ẹ nìyí, kí ló ṣẹlẹ̀?
Lékè.
Quite an edge. Ó ga ọ.
Lékè, ó yà mí lẹ́nu bí mo ṣe rí o, because mo kò dédé lose contact pẹ̀lú ẹ and mo try gbogbo possible best me and I couldn't get through to you anymore.
Èmi gan wá ẹ gba tí mi ò dẹ̀ mọ bí tí mo tún lè wá ẹ sí mọ́. Báwo ni
Ah, dáadáa ni.
iṣẹ́ ńkọ́?
A dúpẹ́ fọ́lọ́run.
Òun tiẹ̀ fẹ́ dàgbà mọ́ ara àtọ̀ ẹ́.
Ọmọ ọdún mélòó náà ni mí?
Èwo ló wá ṣe mí báyìí?
Oh, èmi ni mò ń supply toiletries wọn níbí báyìí, so that's why ni mo ṣe wá.
Really?
Yeah.
Àwa náà kan ṣáà kan wà nílé ṣáà bá àwọn ọmọ yẹn sọ fún mi náà pé kí n jẹ́ ká ṣeré jáde.
So torí àwọn ọmọ tí ò ń gbé kiri tó ṣe ráyè tèmi mọ́ nìyẹn, àbí?
No, how do you mean? Àwọn ọmọ mi nìyẹn náà, àwọn ọmọ tí mo bí nìyẹn.
Ó mì wípé àwọn ọmọ bíbí inú ẹ̀ ni àwọn girls. Oh, I see. That's nice.
Ṣé wọ́n pàṣá?
Well, Lékè, good to see you again.
You're welcome, my dear. O tiẹ̀ fẹ́ dàgbà mọ́ ara tọ̀.
Really?
Jẹ́ kí n gba nọ́mbà ẹ lẹ́ẹ̀kan. Jẹ́ kí n gba nọ́mbà ẹ.
Okay.
Okay. 01.
080 332 17 640.
I give you a call. I still love you, my dear.
Really?
Ọlọ́run gbà bẹ́ẹ̀ jẹ́ kí n drop àwọn ọmọ ẹ sílẹ̀.
Ìjà ṣàṣà láàrin ọmọ ya iyọ̀ ta ló yẹ torí ọ̀hún
Kí ló máa ń sọ pé mo ṣe fún un
N tó wù ú ó fi dùn ó fi la lójú.
tó wù ú lọ́dọ̀ mi ló fi?
Nítorí tó wù ú lára rẹ̀ gan-an bí kò bímọ fún ẹ kẹjọ fẹ́ra yín ni.
Ó dáa, kò burú sà. Ọ̀rọ̀ ti rí bó ṣe rí, kí ni nǹkan tá a lè ṣe sà?
Ètùtù láṣẹ àá ṣètùtù sí ni o. Ìwọ́fà. Ìwé ẹbọ wọlé tábà rúdú ìyálóde oko tó gbẹ́bọ náà lọ bí fá ti gbà á. Kán wá wa láwárí, inú rẹ̀ á yọ gbogbo ìyọnú. Gbogbo ìyọnú ọmọ Ládìbà ó yá yọnú náà. Ìka méjì náà ní bẹ́ẹ̀ ni nínú rẹ̀ á yọ. Ètùtù tí wọ́n bá ti gbẹ́bọ lọ tẹ́ gbé débi tí wọ́n tẹ́ bá ní kẹgbẹ́ sí nídìí ìrókò ńbẹ̀.
Ìwà ẹni kò ṣe
Ẹ láti wà láwárí tẹ́ bá inú rẹ̀ á yọ.
ẹni bá ṣe lè
Pé kó bá fojú kan náà inú rẹ̀ yọ ni. Bá di fi kúná inú rẹ̀ yọ.
òjò tó ṣú tí òun nìkan
Yóò yọnu. Bá ṣe wí.
Kò burú sà. À ṣe, màá dẹ̀ wakọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ.
Ẹbọ ti paná gbogbo ẹ̀ sílẹ̀, ètùtù yẹn ti paná gbogbo tó ń dá wàhálà lẹ́nu ilé.
Lóòótọ́ mo ti rí tipẹ́, ṣùgbọ́n gbogbo ọ̀nà pẹ́ Ọlọ́run àṣà fún mi rí ṣá. Ẹ ṣé àbá, ẹ pẹ́ fún wa, ọjọ́ àdáni sà.
Ọ̀rọ̀ yìí kò yé mi o, ohun tí ó fà ní ọ̀rọ̀ yọ ìjà ṣàṣà láàrin ọmọ ya iyọ̀ ta ló yẹ torí ọ̀hún gbógun lọ.
Tó ẹbọ tí mo gbé wá yìí, torí Àdùkẹ́ àti Àdùnní ọmọ Adélékè mo ṣe gbé wá. Ẹbọ kẹ́bọdà kẹ́bọ lórí wọn. Kí ohun burúkú ré kọjá lórí wọn, kí ikú ré kọjá lórí wọn, kí ìgbọ́dì ẹyẹ tó sì gbọ́ ti ẹyẹ kó lè kọjá lórí wọn. N ò ní wọ́n kú, èmi kò ní gba láàbọ̀ kó ré kọjá lórí wọn.
Ibi tá ń gbẹ́ sóhun Ń ṣe o.
Kẹ́bọ dà, kẹ́bọ dóde ọ̀run tó ń tolúwo fẹ́ẹ̀ tètè gbọ̀nà ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí òun nílẹ̀ gbọ́.
Òrìṣà ẹni làwọn gbẹ́ gẹ́gẹ́ bọ́mọ ò bá jọ ṣòkòtò onídàtíjọ́ bùbá àwọn méjèèjì ń ṣe fẹ̀ ara wọn ò gbọ́ tó bí wọn. Ọ̀rọ̀ yìí wá dògùn dọ́dẹ lọ gàlágàjò. Ọ̀rọ̀ yìí kò yẹ ní ènìyàn, ohun tí ó fàdí ọ̀rọ̀ yọ ẹ̀. Ìjà ṣáṣá láàrin ọmọ ya iyọ̀, ta ló yẹ torí ọ̀hún dọ̀gùn lọ. Atẹ́gùn tó fẹ́ náà jò, òun ló fẹ́ yẹ fún dànù. Ìwà ẹni kò ṣeé gbé pamọ́, bẹ́rẹ̀ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ̀.
Ó ga ọ, báwo ni?
Fine. Ojú yín rèé.
Kò jẹ́ mẹ́ta.
Ah, Uncle Adeleke, ó ga fún yín o, ẹ̀yin ẹ wá dá ọ̀rẹ́ mi nà.
Èmi dán ọ̀rẹ́ ẹ̀ nù. Ṣó gbàgbé last time tí mo rẹ́ ni was not last year or no, it was about 2 or 3 years back now.
Yeah.
Tí mo rẹ́ tí mo sọ pé mo ti wá wá pé mi rí pé nọ́mbà tí mo ní lọ́wọ́ mo pè é pé nọ́mbà yẹn ò lọ, tí wọ́n náà sọ pé wọ́n náà ti pé nọ́mbà yẹn títí pé kò lọ. Ó gbàgbé ni.
Ó tọ́ ni. So, ẹ ríra láti gbà yẹn?
Mi ò rí, mi ò tẹ́ tí ìfojú mi pín. In fact, mo ń wá gidigidi gbogbo ọ̀nà bá láti rí báyìí sìn.
Ah, wonderful.
Mi ò fojú mi kàn.
Ah, ẹ Olúwa ti ṣeun nìyẹn o. Èmi mọ ibi tó wà ń sìn.
Ó ti mọ ibi tó ń gbèsè báyìí.
Ah ah, ṣe bọ́ ọ̀rẹ́ mi ní àti wára wa rí.
Ó tiẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò lè mọ́ gbà náà. Good. Mo believe pé èmi pẹ̀lú ẹ̀ fojú jọra wa bákan, yes. Èwo ló wá ṣe ládùúgbò mi?
Ah, àdúgbò mi nìyí.
Inú ṣẹ́ẹ̀tì ló wà.
Bẹ́ẹ̀ ni.
Wọlé, alẹ́ máa sọ̀rọ̀ wa lọ.
Atẹ́gùn tó fẹ́ náà
Ẹ ṣé sá.
Ọ̀rọ̀ pọ̀ gan, ọ̀rọ̀ pọ̀ gan, my dear.
jò, òun ló fẹ́ yẹ fún dànù.
Ah, no, no, no.
Ìwà ẹni kò ṣeé gbé pamọ́, bẹ́rẹ̀ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ̀. Òjò tó ṣú tí ò tí rọ̀, òun nìkan nílẹ̀ ò lè fà mọ́. Ọ̀rọ̀ yìí gàlágà jù ó ẹ́ ó ga ó.
Ọkẹ́ mo gbà mo ti dẹ́ṣẹ̀, bọ́ sí èmi àtọ́nà mi lẹ̀, bá mi sọ̀rọ̀ tí ò lọ, mo ní mi ò fẹ́ rí wọn.
Ó dá ó fi àtọ́ náà sílẹ̀. À ń ṣe Ọlọ́run, Ọlọ́run bá ń dáríjì wá. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé wò ó ṣe kọ́kọ́ lágbàtà tó ti dá ẹ sílé ayé?
Àkókò kò yẹ kó má yẹ kó wọlé, ṣé bí kò kọ́kọ́ nìkan ṣe? Èmi ni mo mọ ibi tára mi kù sí, èmi ni mo mọ iná tó ń jó mi lábẹ́ aṣọ, tó bá sọ̀kọ́ tó tí mo mọ̀ fún mi, tí mi àtọ́lọ́run mi sílẹ̀.
Ah! So ìwọ sọ pé wò ó ṣe ń sìn àbí? Ìwọ gangan lẹlẹ́ṣẹ̀. In fact, ẹ̀yin méjì lẹ́jọ́ ṣẹ̀. Tó bá jẹ́ ìgbà táwọn sọ pé kí wọ́n lọ ṣẹ́ oyún, kí ló mọ̀ ẹ́ tó lọ ṣẹ́ oyún? Àbí tí wọ́n bá ṣẹ́ oyún yẹn, ṣé wọ́n fi kọ́ fún ọmọ ẹnu ni?
Ó ṣe fi mí sílẹ̀. Mo ṣẹ́yìn, mi ò ṣẹ́yìn, àárín èmi àtọ́lọ́run ló jọ wà, àmọ́ mi ò fẹ́ rí wọn sẹ́mi, mo sọ bẹ́ẹ̀, mo ní mi ò fẹ́ rí wọn.
Ẹ jẹ́ kó wà láàárín àtàwọn ó máa láàrin àtàwọn èèyàn náà.
Ah, má jẹ́ wojú ẹ o, má yẹ kí n wojú ẹ. Mo ní mo fẹ́ rà kí ló dé náà? Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀ náà?
Ọmọ Adélékè wọlé.
Má bínú. Jọ torí Ọlọ́run. Mo bẹ̀ ẹ́ ni.
Uncle Adélékè, ẹ jókòó.
Mo fọlọ́run bẹ̀ ẹ́. Tó bá bínú tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìwọ ṣáà tiẹ̀ dáríjì wá. Ìyà ò ní jẹ́ òní dààmú.
Mọ́mí, Lékè fìyà jẹ mí. Lékè ó fìyà jẹ mí. Ó wá sọ mí di kòròfo. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé mi? Sọ fún mi. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ìwọ dẹ̀ ló sọ mí ní báyìí. Ìwọ wá ní àǹfààní láti máa kó àwọn ọmọ tiẹ̀ kiri. Ta ni kémi pè? Báwo ni o bá ṣe dùn tó tó bá yẹ pé mi náà ní ọmọ tí mo fẹ́ máa pè ránṣẹ́, tí mo fẹ́ máa mú ìyangàn káàkiri? Ó wá sọ mí di kòròfo.
Wo ó di kòròfo. Ilẹ̀ àánú Olúwa ò mà kì í ṣú. Òyìnbó máa ń wí tiẹ̀ máa ní. Tọ́lọ́run bá ṣe tán láti ṣoore fún yàn, kò sí téèyàn kan lè ṣe. Jọ, jọ, torí Ọlọ́run, jọ, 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 torí Ọlọ́run.
Ah, Lékè.
Ọ̀rọ̀ yìí kò yẹ mí rí ọ, ohun tí mo fà ní ọ̀rọ̀ yọ ẹ̀. Ìjà ṣáṣá láàrin